Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Ìròyìn ojoojúmọ́ òmìnira IYP DRY lónìí, ọjọ́ Àìkú, ọjọ́ 27 oṣù Ọ̀wàrà 2024.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Ìtànjẹ lásán ni pé Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè. Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè, kò sì lè jẹ́ orílẹ̀-èdè. Ètò àwọn amúnisìn ní Nàìjíríà jẹ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá kì í ṣe ara ètò àwọn amúnisìn tí a mọ̀ sí Nàìjíríà mọ́ láti ogúnjọ́ oṣù Bélú 2022. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti di orílẹ̀-èdè àṣejọba ara ẹni. Agbègbè àjogúnbá àṣejọba ara ẹni yóò sì wà bẹ́ẹ̀ títí di òpin ayé nípa oore-ọ̀fẹ́ Ọlọ́run. Nàìjíríà tí ó jẹ́ ètò àwọn amúnisìn ń hùwà ìgbésùnmọ̀mí àti ìjẹgàba lórí ilẹ̀ àṣejọba ara ẹni Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá. Nàìjíríà tó jẹ́ ètò àwọn amúnisìn, kó àwọn olóṣèlú tí ó gbé kalẹ̀ sórí ilẹ̀ wa kúrò nísinsìnyí.
Olódùmarè alágbára tó ga jù lọ láyé àti lọ́run, Olúwa, pa gbogbo ọ̀tá run àti gbogbo àwọn alábọ̀dé láàárín DRY, gbogbo àwọn tí wọ́n fẹ́ máa pète pèrò láti máa lo àwọn ọba àtàwọn tó pera wọn ní ọba láti fi máa dá èdè àìyedè àti ìpínyà sílẹ̀ lórílẹ̀‐èdè DRY, àti fi máa kóni lẹ́rú láàárín àwọn IYP. Láti àkókò yìí lọ, ilẹ̀ Yorùbá kó máa gbé wọn mì, ilẹ̀ Yorùbá kó máa palẹ̀ wọn mọ́. Gbogbo ọ̀tá tí wọ́n kóra wọn jọ, tí wọ́n ń lo orílẹ̀-èdè káàkiri gbogbo àgbáyé, tí wọ́n fẹ́ fi máa kó àwọn ọmọ IYP lẹ́rú, tí wọ́n fẹ́ fi máa kó òṣì bá àwọn ọmọ IYP, tí wọ́n fẹ́ fi máa kó ebi bá gbogbo ọmọ IYP, tí wọ́n fẹ́ fi máa kó ogun àìsí ìrètí sí wọn lọ́kàn àti láti fi máa ba orílẹ̀-èdè DRY jẹ́, láti àkókò yìí lọ, Ọlọ́run jẹ́ kí wọ́n parun. Alálẹ̀ ilẹ̀ Yorùbá jẹ́ kí wọ́n parun lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo ibikíbi tó bá ti ń gbèrò bí, tí wọ́n ti ń gbèrò ìkà, tí wọ́n ti ń gbèrò ìkónilẹ́rú, tí wọ́n ti ń gbèrò ìmúnisìn, tí wọ́n ti ń gbèrò ìfìyàjẹni, tí wọ́n ti ń gbèrò ebi, tí wọ́n ti ń gbèrò láti fi ebi pani lórílẹ̀‐èdè DRY, láti àkókò yìí lọ, agbára tó ń jẹ́ Ọlọ́run kó máa pa wọ́n run. Agbára Ọlọ́run kó máa pa wọ́n run. Gbogbo irú àwọn ọ̀tá bẹ́ẹ̀, kílẹ̀ máa lanu kó máa gbé wọn mì, kílẹ̀ máa lanu kó máa gbé wọn mì, kí igbe ẹkún kó máa sọ nínú ilé wọn, ìbànújẹ́ kó máa dé bá wọn. Gbogbo ẹnikẹ́ni tó ń fi àwọn ibi tí wọ́n fi ń pe DRY, tí wọ́n ń pè ní Nàìjíríà, láti àkókò yìí lọ, ìbànújẹ́ kó máa dé bá wọn. Ètò tí ẹ̀yin Ọlọ́run gbé kalẹ̀ nílẹ̀ Yorùbá, ètò tí ẹ gbé kalẹ̀ ní orílẹ̀-èdè DRY, gbogbo ẹnikẹ́ni tó bá pète pèrò láti yí dànù tàbí láti yọ kúrò tàbí láti fi kún, láti àkókò yìí lọ, gbogbo ẹni tó ń pète pèrò láti fi da àlàkalẹ̀ tí ẹ̀yin Ọlọ́run gbé kalẹ̀ yìí sílẹ̀, láti àkókò yìí lọ, ìṣe ni kónítọ̀hún máa kú kú òjijì. Ẹnikẹ́ni tó bá gbèrò láti da ìpinnu tí.
Ẹ̀yin Ọlọ́run ní fún wa láti ọ̀run wá yìí, ìgbékalẹ̀ tẹ́ ẹ gbé kalẹ̀ ní orílẹ̀-èdè DRY yìí, gbogbo ẹnikẹ́ni tó bá lóun máa dàrú, àbẹ́nikẹ́ni tó bá fẹ́ lu agbára kágbára láti fi dàrú, Ọlọ́run tó ga jùlọ, nípa agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run, Olúwa, jẹ́ kí wọ́n parun. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ gbógun ti ìjọba délé, tó fẹ́ gbógun ti àwọn ọmọ IYP láti àkókò yìí lọ, ogun kó dìde sí wọn, ogun ẹ̀yìn kó bẹ̀rẹ̀ sí ní jà wọ́n. Gbogbo ẹni tó bá dìde ogun lórílẹ̀‐èdè DRY, tàbí tó ń pe ilẹ̀ DRY ní Nàìjíríà, tàbí tó ń dá àìṣòtítọ́ àti àìṣòdodo àti èdè àìyedè àti ìdààmú àti ebi àti ìṣẹ́ àti òṣì, gbogbo ẹni tó fẹ́ gbé kalẹ̀ lórílẹ̀‐èdè DRY láti àkókò yìí lọ, ogun kó dìde sí wọn. Alálẹ̀ ilẹ̀ Yorùbá kó máa mú wọn sọ́dọ̀. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá kí wọ́n dìde lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, kí wọ́n gbógun tì wọ́n. Gbogbo ọ̀tá bẹ́ẹ̀, kí wọ́n parun pátápátá. Ọ̀tá DRY, kí wọ́n parun pátápátá. Gbogbo ọ̀tá tó bá fẹ́ da ègbékalẹ̀ tí ẹ̀yin Ọlọ́run gbé kalẹ̀ fún wa yìí láti ọ̀run, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ da ìgbékalẹ̀ yìí rú, ilẹ̀ kó lanu kó gbé wọn mì. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Àṣẹ ní tèdùmàrè, àṣẹ ní tèdùmàrè, àṣẹ ní tèdùmàrè.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣiì ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ ẹ́, bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, a rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY) wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn, àti ẹni tí ó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín.
Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè, ṣùgbọ́n ìgbékalẹ̀ àwọn amúnisìn ni. Orílẹ̀-èdè ní ọ̀gọ̀ọ̀rọ̀ èrò tí ìran kan, ìtàn kan, àṣà kan, èdè kan àti ilẹ̀ àjogúnbá kan pa wọ́n pọ̀ ní ìdojúkọ sí. Ètò àtọwọ́dá wà fún kí nǹkan kan lè ṣẹlẹ̀ bí wọ́n ti tò ó tẹ́lẹ̀ láti ṣẹlẹ̀, tàbí ìlànà fún bí ohun kan á ṣe lè ṣẹlẹ̀. Ṣé ó yé wa?
Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o.
Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn náà.
Ìrìn àjò ìran.
Lára àwọn àǹfààní orílẹ̀-èdè Olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tí a máa gbé yẹ̀wò lónìí ni ẹ̀kọ́ tó yàtọ̀ sí ti ẹrú.
Òye yé àwọn ará òkè ọya Nàìjíríà wípé ilẹ̀ Yorùbá kì í ṣe ara Nàìjíríà mọ́.
Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Lóòótọ́ àti ní òdodo, a ti dé ibi tí à ń lọ. A ti di Democratic Republic of the Yorùbá (DRY), a sì ti bẹ̀rẹ̀ sí lo agbára ìṣèjọba ara ẹni wa láti ọjọ́ 12 oṣù Igbe 2024 tí a wà nínú rẹ̀ yìí, pẹ̀lú gbígbé ìjọba wa wọlé nígbà tí a ṣe ìbúra wọlé fún bàbá wa olórí ìjọba adelé, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹu. Nítorí èyí, a ti kúrò ní pé à ń rin ìrìn àjò láti di orílẹ̀-èdè aṣèjọba ara ẹni. A ti wá di orílẹ̀-èdè aṣèjọba ara ẹni báyìí gangan, ṣùgbọ́n a ṣì ń bá ìrìn àjò gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a ṣì ń bá a lọ. Kì í wá ń ṣe ìrìn àjò láti di orílẹ̀-èdè aṣèjọba ara ẹni mọ́, torí pé a ti di orílẹ̀-èdè aṣèjọba ara ẹni. Ṣùgbọ́n nísìnyìí a ti wá wà ní ìrìn àjò gẹ́gẹ́ bí orílẹ̀-èdè aṣèjọba ara ẹni èyí tí à ń rin ìrìn àjò ayé wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè lẹ́yìn tí a ti jáde kúrò nínú oko ẹrú òyìnbó amúnisìn, tí a sì ti kúrò nínú oko ẹrú Nàìjíríà, ìlú àrírèmọ́ṣe. A ti wá ń rin ìrìn àjò ayé wa báyìí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ìrìn àjò sínú gbogbo ògo tí Olódùmarè ti ní fún wa láti ìṣẹ̀dálẹ̀, pé kí a lè dà bí òun ṣe fẹ́ kí a dà, kí a lè rí bí òun ṣe fẹ́ kí a rí, kí a lè gbé ògo òun yọ nígbà gbogbo nínú ìgbésí ayé wa. Àti ìrìn àjò sínú kí a lè gba ìṣèjọba ara ẹni wa padà, èyí tí a ti ṣe àṣeyege rẹ̀ báyìí, pẹ̀lú ìrìn àjò àti wọ inú gbogbo ògo tí Olódùmarè ti yàn fún wa. Ìrìn àjò náà ní gbogbo ẹ̀ o, ṣùgbọ́n ìkan yàtọ̀ pátápátá sí ìkejì. Ẹ jẹ́ kí a mọ̀ dájú pé a ti parí ìrìn àjò láti di orílẹ̀-èdè àṣejọba ara ẹni padà, èyí tí a ti jẹ́ tẹ́lẹ̀ kí wọ́n tó wá so wá pọ̀ mọ́ àwọn kan tí wọ́n sọ wá ní orúkọ Nàìjíríà. A ti parí ìrìn àjò tìyẹn, a ti di orílẹ̀-èdè àṣejọba ara ẹni báyìí láti ọjọ́ 12 oṣù Igbe 2024. A ti dé ibi tí à ń lọ, ṣùgbọ́n ibi tí à ń lọ èyí tí a ti dé yìí, a ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ ìrìn àjò ìṣerere wa ni gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí a ti gba ìṣèjọba ara ẹni wa padà. Nítorí náà, kí gbogbo àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People, IYP, ti Democratic Republic of the Yorùbá, DRY, ó mọ ìyàtọ̀ tí ó wà nínú ìrìn àjò méjèèjì. Nínú ìrìn àjò kínní, a ti dé ibi tí à ń lọ. Nínú ìrìn àjò kejì, ìrìn àjò láti ìpele ògo kan sí ìpele ògo tó tún ga jù bẹ́ẹ̀ lọ ni títí ayérayé, gẹ́gẹ́ bí màmá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá ṣe máa ń sọ ni. Èyí túmọ̀ sí pé láti ògo kan sí ògo mìíràn títí àrọ́mọdọ́mọ wa, pẹ̀lú bí a bá ṣe ń tẹ̀lé àlàkalẹ̀ tí Olódùmarè gbé fún ìran Yorùbá nípasẹ̀ màmá wa. Èyí túmọ̀ sí pé a ní láti jẹ́ kí ìrònú wa ó mọ̀ dájú pé a kì í ṣe ajìjàǹgbara èyí tí ó ń wá bí a ṣe máa gba ìṣèjọba ara ẹni. Rárá, a ti gba ìyẹn, a ti wá ń tẹ̀síwájú nísìnyìí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹlòmíì á sọ pé àwọn tó jẹ gàba lórí ilẹ̀ wa yìí ńkọ́? Ẹ jẹ́ kí a mọ̀ pé jíjẹ gàba tí wọ́n jẹ gàba, ṣùgbọ́n tí Ọlọ́run máa ṣí wọn nídìí láìpẹ́, jẹ́ ara ìdojúkọ tí a ní tí a sì máa borí rẹ̀. Ìgbà tí a bá borí rẹ̀ tí a lé wọn kúrò, ìgbà yẹn kọ́ ni a ṣẹ̀ṣẹ̀ di orílẹ̀-èdè o. Lílé wọn jáde èyí tí Ọlọ́run máa ràn wá lọ́wọ́, tí ó sì ti ń ràn wá lọ́wọ́ láti lé wọn jáde, jẹ́ ìkan nínú àwọn ìgbésẹ̀ àti iṣẹ́ tí à ń ṣe gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kì í ṣe pé ìgbà tí a lé wọn jáde yẹn ni a ṣẹ̀ṣẹ̀ di orílẹ̀-èdè. Ṣé ó yé wa? Títorí pé a jẹ́ orílẹ̀-èdè tí a sì ti gba agbára ìṣèjọba ara ẹni wa padà ní ọjọ́ 12 oṣù Igbe ọdún tí a wà nínú rẹ̀ yìí, ìyẹn la fi ní agbára láti lé wọn jáde. Nítorí náà, agbára ìṣèjọba ara ẹni wa èyí tí Olódùmarè ti bá wa gbà padà ní ó lé ní oṣù 6 sẹ́yìn báyìí, agbára yẹn ni àwa ń lò báyìí láti lé wọn jáde. Èyí túmọ̀ sí pé a ti ń ṣiṣẹ́ lọ báyìí báyìí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. A bá ara wa yọ̀. Àá wá pe àkíyèsí wa nísìnyìí sí gbólóhùn ọ̀rọ̀ kan tí ìyá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá sọ ní àìpẹ́ yìí. Wọ́n fi yé wa pé ìrìn àjò kí ìran wa kí ó má ṣe parun, òun ni gbogbo ìrìn àjò yìí. Ẹ jẹ́ kí a ṣe àlàyé rẹ̀ dáradára kí ó lè yé wa yékéyéké. Màmá wa ti fi yé wa, àwa náà sì ń fi ojú wa rí lójoojúmọ́ pé kí ó má ṣe sí ohun tó ń jẹ́ Yorùbá mọ́ ní orí ilẹ̀, ìfẹ́ àwọn òyìnbó amúnisìn ni. Bẹ́ẹ̀ náà ni ó jẹ́ ìfẹ́ àwọn Fúlàní, àwọn Ìgbò pàápàá, ìfẹ́ wọn ni kí ó má ṣe sí ìdíwọ́ kankan fún wọn, kí àwọn òyìnbó wọ̀nyí lè máa wọ ilẹ̀ wa bí ó bá ṣe wù wọ́n, kí wọ́n lè máa wa ohun àlùmọ́ọ́nì wa bí ó ṣe wù wọ́n. Ìyẹn ni àwọn òyìnbó amúnisìn ń fẹ́. Ní ti àwọn Fúlàní, kí wọ́n lè pe gbogbo Fúlàní ẹgbẹ́ wọn káàkiri Áfíríkà kí wọ́n wá fi ilẹ̀ wa ṣe ibùgbé. Ṣé àwọn òkúkú ń gbé níbìkan níjọ́ ayé wọn? Alárìnkiri yìí náà ní iṣẹ́ wọn, kí wọ́n máa gba ilẹ̀ onílẹ̀ kiri. Ìyẹn lápá kejì. Ní ti àwọn Ìgbò, kí a má ṣe mí, tó bá wù wá kí a kú dànù, bí a ò sì kú kí a má ṣe ráyé wá ní orí ilẹ̀ bàbá wa. Kí ni gbogbo ìwọ̀nyí túmọ̀ sí? Láàrin òyìnbó, Fúlàní àti Ìgbò, Kí Yorùbá má ṣáà ti rí ayé wá, tàbí kí wọ́n kúkú kú sọnù, kí ó má ṣe sí ìran kan ní ayé yìí mọ́ tí wọ́n ń pè ní Yorùbá, kí àwọn àjèjì wọ̀nyí lè jogún ilẹ̀ wa. Òun ni màmá ṣe sọ fún wa pé ìjà ìran ni eléyìí, ìrìn àjò ìran ni eléyìí, ó kọjá pé ebi ń pa wá, títì wa kò dára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ó ń yé wa? Lóòótọ́, orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, DRY, máa rí dájú pé ebi kò pa ọmọ Yorùbá mọ́. Orílẹ̀-èdè wa sì tún rí dájú pé ní gbogbo ọ̀nà ní ọmọ Yorùbá máa rí ayé wá. Ṣùgbọ́n ṣá, ṣé a mọ̀ pé gbogbo ìwọ̀n yẹn bí wọ́n ṣe dára tó, èyí tí kò ní ìdíyelé ni pé kí ìran wa kí ó má ṣe parun. A ò mọ̀ bóyá èyí yé wa tó bí ó ti ṣe yẹ kí ó yé wa. Ó ní ìdí kan gbòógì tí Olódùmarè fi dá ilẹ̀ Yorùbá, tó sì dá wa ní ìran Yorùbá sí orí ilẹ̀ ayé yìí. Èyí túmọ̀ sí pé wíwà tí a wà gẹ́gẹ́ bí ìran Yorùbá, ìran tí ó yàtọ̀ sí ìran mìíràn, ó kọjá pé kí a kàn rí oúnjẹ jẹ tàbí pé kí a kàn rí pópónà tí ó dára láti rìn. Ó kọjá ìwọ̀n yẹn o. Tí ó bá jẹ́ pé ká kàn rí oúnjẹ jẹ nìkan ni, tàbí kí a kàn rí títì tí a máa rìn tàbí ilé-iṣẹ́ tí a ti máa ṣiṣẹ́, kò nílò kí Olódùmarè ó dá wa ní ìran ọ̀tọ̀ọ̀tọ̀. Dídá wa ní ìran ọ̀tọ̀ọ̀tọ̀ túmọ̀ sí pé ó ní nǹkan kan gbòógì tí Olódùmarè dá ìran kọ̀ọ̀kan kí ó wá ṣe nínú ayé yìí. Tí ìran kan bá sì fi àyè sílẹ̀ fún ẹnikẹ́ni láti pa àwọn run, gbogbo ìran náà máa jẹ́jọ́ níwájú Olódùmarè. Kí ló dé tí wọ́n ṣe fi àyè sílẹ̀ pé kí ìran wọn náà kí ó parun? Ìran tí ó bá parun túmọ̀ sí pé apá kan ògo Olódùmarè nínú ayé yìí ti parun nìyẹn, torí ó ní pàtàkì ògo kọ̀ọ̀kan tí Ọlọ́run ṣe dá ìran kọ̀ọ̀kan. Ọlọ́run sì fẹ́ kí ògo ìran kọ̀ọ̀kan ó wá sí ìmúṣẹ. Nítorí náà, ọ̀rọ̀ yìí kọjá pé kí a kàn rí oúnjẹ jẹ tàbí kí ọmọ wa ó rí ilé ìwé lọ. Ó kọjá bẹ́ẹ̀. Nǹkan tí ó wà nílẹ̀ ni pé kí ògo tí Olódùmarè tìtorí rẹ̀ ṣẹ̀dá ìran Yorùbá, kí ògo náà kí ó má ṣe wọlẹ̀ tìtorí pé a fúnra wa gba ẹnikẹ́ni ní ààyè láti pa ìran wa run. Èyí túmọ̀ sí pé tí ìran wa bá parun, èèwọ̀, kì í ṣe ẹni tí ó pa wá run nìkan ni ó máa jẹ́jọ́ níwájú Olódùmarè. Àwa fúnra wa tí a kọ̀, tí a ò gbé ìgbésẹ̀ tí ó yẹ kí a gbé, kí a má bàa parun, tí a la ojú wa sílẹ̀ títí tí wọ́n fi pa ìran wa run, àwa gan ni Olódùmarè máa béèrè àdánù ògo tí pípa ìran wa run náà tí ó jẹ́. Àwa ni Ọlọ́run máa béèrè àdánù ògo náà ní ọwọ́ rẹ̀. Nítorí Olódùmarè, ẹni tí ó ṣe ẹ̀dá ìran Yorùbá, á sọ nínú ìdájọ́ rẹ̀ pé òun fi ìran kan sínú ayé yìí tí wọ́n ń pè ní ìran Yorùbá, àti pé ó ní ohun tí òun fẹ́ kí ìran Yorùbá yìí ó jẹ́ àti kí wọ́n dà ní orí ilẹ̀ ayé. Ṣùgbọ́n àwọn ìran yìí fúnra wọn ni wọ́n gbàbọ̀dè fúnra wọn. Àwọn fúnra wọn ni wọ́n kọ̀ tí wọn ò ṣe ohun tí ó yẹ kí wọ́n ṣe ní àkókò tí ó yẹ kí wọ́n ṣe é. Nítorí èyí, ìran náà ti bọ́ sí òkun ìgbàgbé. A kì yóò sì rí ìran náà mọ́ ní sàkáání Olódùmarè, nítorí pé wọ́n gba àbọ̀dè fún ara wọn, wọ́n sì ṣe àìgbọràn sí ọ̀nà tí Olódùmarè là kalẹ̀ fún wọn. Wọ́n fi ìran wọn sílẹ̀ láti jẹ́ ìjẹ fún àwọn ìran mìíràn. Wọ́n sì fi àìbìkítà gba àwọn mìíràn láàyè láti kó wọn kúrò ní orí ilẹ̀ ayé, tí ó fi wá jẹ́ pé èmi Olódùmarè wá pàdánù ìran náà torí pé wọ́n sọ ohun tí mo gbélé wọn lọ́wọ́ nù. Kí ni ó yẹ kí a ṣe fún ìran yìí tí ó gba ara wọn láàyè kí àwọn mìíràn ó pa wọ́n run kúrò ní orí ilẹ̀ alààyè? Gbogbo ohun tí Ọlọ́run dá pátá ní ayé àti ọ̀run ni ó máa sọ pé Olódùmarè jàre ìyàkíyà tí ó bá fẹ́ fi jẹ ìran náà, ìbáà ṣe nínú sàréè tàbí ibikíbi tí wọn ìbáà wà. A ò fi eléyìí dẹ́rù bà wá rárá. Ṣebí àwa ní ìran Yorùbá, ìran tí ó mọ Olódùmarè, tí ó mọ Ọlọ́run, tí a mọ̀ ọ́n láti inú ìṣẹ̀dálẹ̀ wa wá. A kì í ṣe kèfèrí. Àwa ní ìran tí Olódùmarè dá pẹ̀lú ẹ̀rù rẹ̀ ní ọkàn wa. A ní ìpayà fún Olódùmarè. Àwa ni ẹni tí ó mọ àtúbọ̀tán. Àwa ni ẹni tí ó mọ̀ pé àṣepamọ́ ló wà, àṣegbé kan kò sí. A mọ̀ nínú ìṣẹ̀dálẹ̀ wa pé a ò lè fi ojú ẹlẹ́dàá wa gbolẹ̀ ká má rí láì lẹ́yìn. Ìdí nìyí tí màmá wa fi ń sọ ọ́ nígbà gbogbo pé ìran àwọn kò ní parun. Ọ̀rọ̀ yìí kọjá pé kí ebi má pa wá nìkan. Ó kọjá pé kí a rí òwò àṣejèrè ṣe nìkan. Ó kọjá gbogbo ìwọ̀n yẹn. Kí Yorùbá má ṣe parun mọ́ Olódùmarè lọ́wọ́, Kí a má gba ọ̀tá láàyè láti yọ ṣùtì sí ẹlẹ́dàá wa pé ṣé kò tán nídìí ẹ, àwọn ìran tí ò ń gbé gẹ̀gẹ̀gẹ̀ nìyẹn, àwọn fúnra wọn kò náání ara wọn gẹ́gẹ́ bí ìwọ tí ó dá wọn ṣe náání wọn. Ìwọ̀nyí ni màmá wa ń sọ pé kí a má ṣe ba ojú Olódùmarè jẹ́, kí a má ṣe jẹ́ kí àwọn ọ̀tá tí ó lòdì sí ẹlẹ́dàá ìran Yorùbá ó sọ ọ̀rọ̀ òdì sí ẹlẹ́dàá wa tìtorí àìbìkítà tiwa, kí a má ṣe jẹ́ kí ìran Yorùbá ó parun, nítorí ní òtítọ́ àti ní òdodo, ohun tí Nàìjíríà ń fẹ́ nìyẹn o. Ohun tí àwọn ọmọ Ìgbò tó sọ pé ilẹ̀ wa kò sí fún ẹnikẹ́ni, no man's land, nǹkan tí wọ́n ń lépa ẹ̀ nìyẹn o, pé kí ìran ti Yorùbá kí ó parẹ́ ní orí ilẹ̀ ayé. Ohun tí Fúlàní náà ń lépa rẹ̀ nìyẹn o, tí wọ́n fi ń gé wa lọ́wọ́, gé wa lẹ́sẹ̀ nínú oko wa gbogbo lórí ilẹ̀ tí Olódùmarè fi fún wa, tí àwọn ọmọ Yorùbá kan sì ń pàdé àpò pọ̀ pẹ̀lú wọn. Wọ́n pera wọn ní ọba, wọ́n pera wọn ní bọ̀rọ̀kìnní, wọ́n pera wọn ní àgbààgbà, ṣùgbọ́n ibi kí ó má ṣe ti sí nǹkan tí ó ń jẹ́ Yorùbá mọ́ ní orí ilẹ̀ ayé yìí, ibẹ̀ ni wọ́n dúró sí o. Ọ̀pọ̀lọpọ̀ wèrè wọn, ọmọ ènìyàn bíi tiwọn ni wọ́n bá múlẹ̀ o. Wọ́n ní àwọn ti múlẹ̀, nítorí náà kò kàn wọ́n tí ìran wọn bá ń ṣègbé. Wọ́n ń ṣe lòdì sí ohun tí Olódùmarè ń ṣe. Wọ́n ń ṣe lòdì sí ẹni tí Olódùmarè gbé dìde. Wọ́n rò pé ìjà ti ara ni, wọn ò mọ̀ pé ìjà ẹ̀mí ni. Ìjà pé kí odindi ìran Yorùbá má ṣe parun ni, kò yé wọn. Ojú wọn ti fọ́, tàbí ó yé wọn, ṣùgbọ́n àṣìtáàní tó ń gbé inú ọkàn wọn kò jẹ́ kí ẹ̀mí ìṣerere ó lè gbé ibẹ̀, torí wọ́n ti pinnu pé ẹ̀dá alààyè tí àwọn bá múlẹ̀ ni àwọn máa dúró tì. Wọ́n ní òótọ́ nílẹ̀, wọ́n rí òótọ́, ṣùgbọ́n wọ́n dúró ti irọ́, títorí pé wọ́n ti bá irọ́ múlẹ̀. Wọ́n ti gbé irọ́ ga ju òtítọ́ nínú ọkàn tiwọn, wọ́n sì ti pẹ̀gàn olóòótọ́. Irú nǹkan tí òyìnbó amúnisìn ń fẹ́ gan-an nìyẹn o, kí ìran ọmọ aládé ó di àwátì ní ilẹ̀ alààyè. Kí a sọ pé àwọn dà, kí wọ́n má ṣe rí wa mọ́, à èèwọ̀. Ohun tí wọ́n ń fẹ́ nìyẹn, kí àwọn lè wá jogún ohun tí Olódùmarè jogún rẹ̀ fún ìran Yorùbá. Òun ni màmá wa ṣe ń ké fitafita. Wọ́n ní ìrìn àjò ìran ní eléyìí o, ìrìn àjò ẹ̀mí sì ni. Ẹnikẹ́ni kò lè fi ara rin ìrìn àjò náà, á tẹ́ pátápátá. Ẹ jẹ́ kí a wo ohun tí màmá wa ń fi ojú winá rẹ̀. Bí ẹni tí ó ń rìn níbi tí áńgẹ́lì pàápàá ti ń bẹ̀rù ni, tàbí ojú kékeré ni a fi ń wo àwọn ìgbésẹ̀ tí wọ́n máa ń jíhì fún wa pé àwọn ti gbé ni. Ọ̀tá pọ̀, Olódùmarè fúnra wọn ni ó ń sọ màmá, ni ó ń ṣọ́ màmá. Àìmọye ọ̀tá tí ó fẹ́ kí ìran Yorùbá ó parun, tí àwọn tí ó rò pé kò sí báwọn ò ṣe jẹ́ ní ilẹ̀ Yorùbá sì ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wọn. Rárá o, wọn ò ní rí ṣe. Ọmọ Yorùbá, níbo ni ìwọ dúró sí? Ó wà fún ìran rẹ àbí o dúró ti àwọn ọ̀tá? Ìjà ìran ni o, ìrìn àjò ìran ni. Ìtàn wo ni ìwọ ń kọ sílẹ̀ nínú ìrìn àjò yìí? Olódùmarè fúnra rẹ̀ ló wà lẹ́nu iṣẹ́. Àwọn ni wọ́n sì gbé iṣẹ́ náà lé màmá Modúpẹ́ Onítìrí Abíọ́lá màmá wa lọ́wọ́. Ẹni tí Olódùmarè ti yàn, tí wọ́n sì ti pèsè wọn sílẹ̀ pé ní ìgbà yìí, ní àsìkò yìí, kí wọ́n kó ìran Yorùbá kúrò nínú oko ẹrú, kì í wá ṣe kúrò nínú oko ẹrú nìkan, ṣùgbọ́n tí wọ́n tún wá gbé àlàkalẹ̀ ìṣerere ọmọ Yorùbá lé lọ́wọ́. Màmá sì ti wá sọ wọ́n ní a ò gbọ́dọ̀ yọ kúrò nínú àlàkalẹ̀ yìí, bẹ́ẹ̀ ni a ò gbọ́dọ̀ fi kún. Èdùmàrè ló fọhùn sí wa ọmọ Yorùbá. Ìfẹ́ ni Ọlọ́run ní fún wa tí ó fi ṣe èyí. Ẹ jẹ́ kí a máa rántí nígbà gbogbo, ìrìn àjò ẹ̀mí ni o, ìrìn àjò ìran sì ni. Ìran Yorùbá láyé kò ní parun. Ó wà lọ́wọ́ èmi àti ìwọ kí Olódùmarè kí ó da ojú gbogbo àwọn ọ̀tá wa bolẹ̀. Ẹ ò ní ṣe rere ẹnikẹ́ni tó wù kí ẹ jẹ́.
Nínú àwọn ọ̀rọ̀ tí màmá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá máa ń bá wa sọ, wọ́n ti fi yé wa pé gbogbo nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ kọ́ ní ẹ̀kọ́ ti òyìnbó tí wọ́n sì ń rí, tí wọ́n sì ń tìtorí èyí pera wọn ní elite, èyí tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ tó ń jẹ́ ọ̀jọ̀gbọ́n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí a bá kó jọ, kò kúkú ju ìdajì ojú ìwé kan ní kíkọ sílẹ̀ rẹ̀. Ṣé a rántí wípé ilẹ̀ Yorùbá ó dá wà ní ayé àtijọ́ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ni? Nítorí ìdí èyí, onírúurú ni àwọn àlàkalẹ̀ tó wà ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ètò ẹ̀kọ́, Ilẹ̀ Yorùbá kò fi ẹ̀kọ́ ṣeré fún àwọn ọmọ tàbí àwọn ọ̀dọ́ wọn ní ayé àtijọ́. Bẹ́ẹ̀ sì ni àwọn òyìnbó amúnisìn wọ́n rí èyí pé ó jẹ́ gbòógì. Ìdí nìyí tí wọ́n ṣe da irú pọ̀ mọ́ ṣàpàtì. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni màmá máa ń rán wa létí láti ìgbà dé ìgbà ohun tí òyìnbó amúnisìn Lord Macaulay sọ ní 245 ọdún, nígbà tí ọ̀rọ̀ rẹ̀ fi hàn pé ètò ẹ̀kọ́ ti aláwọ̀ dúdú, èyí tí a sì mọ̀ pé ti Yorùbá jẹ́ gbòógì, jẹ́ èyí tí ó rinlẹ̀ ju ti àwọn òyìnbó lọ, ṣùgbọ́n tí ọkùnrin náà sọ pé kí àwọn ó tàn wá jẹ, kí a máa rí ti àwọn òyìnbó pé òun ló dára ju tiwa lọ. Èyí túmọ̀ sí pé ẹ̀kọ́ tiwa dára ju tiwọn lọ. Ẹ̀tàn ni pé ti òyìnbó ló dára jù. Ṣé a mọ̀ wípé ọmọ Yorùbá kì í náání ohun tí ó bá ní? Kì í ṣe ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ nìkan, ṣùgbọ́n ohunkóhun tó bá wá láti òkè òkun, òun náà ni ọmọ Yorùbá ó máa ń náání èyí tí kò dára tó. Ní wákàtí yìí tí ilẹ̀ Yorùbá ti wá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ohunkóhun tí ọmọ Yorùbá bá ṣe, ohunkóhun tó bá jáde láti ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá gbọ́dọ̀ náání rẹ̀, nítorí wípé nípa ṣíṣe bẹ́ẹ̀ òun ló máa mú ìdàgbàsókè tó péye bá orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY. Nígbà tí a ti wá mọ eléyìí tí màmá wa, ẹni tí Ọlọ́run fi iṣẹ́ ìràpadà ìran Yorùbá rán, tó ti wá sọ fún wa pé àlàkalẹ̀ tí Olódùmarè gbé fún ìran Yorùbá láti máa lò títí títí ayé jẹ́ èyí tí yóò dá wa padà sí ìṣẹ̀dálẹ̀ wa. Èyí wá túmọ̀ sí wípé ètò ẹ̀kọ́ wa ní ilẹ̀ Yorùbá kò ní jẹ́ ti ẹrú. Ìyẹn ni pé kò ní dá lórí ètò tí àwọn òyìnbó amúnisìn gbélé wa lọ́wọ́, ṣùgbọ́n á jẹ́ ohun tí ó tún rinlẹ̀ ju ti àwọn òyìnbó lọ. Gẹ́gẹ́ bí màmá wa ṣe máa ń sọ, wọ́n ní àrà ọ̀tọ̀ ni pé bí a ti lè rí àwọn ẹyọ nǹkan kọ̀ọ̀kan nínú nǹkan tiwa tó fẹ́rẹ̀ farajọ ti àwọn mìíràn, ó kàn farajọ náà ni, ṣùgbọ́n ó yàtọ̀. Ṣé a mọ̀ wípé ajíṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ kì í ṣe gẹ́gẹ́ bí ẹnìkan. Ilẹ̀ Yorùbá òkè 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 ló máa ń lọ, nítorí ìdá tí Olódùmarè dá ọmọ Yorùbá, orí ni Ọlọ́run fi wá ṣe. Látàrí ìdí èyí, a ò ní ṣe àwòkọ́ṣe láti ọ̀dọ̀ ẹnikẹ́ni, ṣùgbọ́n gbogbo àgbáyé ni yóò mọ̀ wípé ilẹ̀ kan ti dúró tó ń jẹ́ ti òmìnira DRY látàrí àwọn àlàkalẹ̀ tí Olódùmarè ti lo màmá wa fún. A ò ní kọ́ ẹ̀kọ́ tó ń fi yé wa bí wọ́n ṣe ń ka ìwé nìkan. A gbọ́dọ̀ lè fi ṣe ohun pàtàkì tí á mú orílẹ̀-èdè wa dàgbàsókè. Ẹnikẹ́ni kò ní da orí wa sí ọ̀nà àìtọ́. A máa fi làákàyè kọ́ ẹ̀kọ́, kì í ṣe a kàn máa kà á nìkan tí kò yé wa, kí a tún máa dà á sílẹ̀ látẹnu wa gẹ́gẹ́ bí ẹyẹ ayé kò tọ́ láì mọ ohun tí à ń sọ lẹ́nu. Ṣé a mọ̀ wípé látàrí ètò ẹ̀kọ́ àwọn amúnisìn, àìmọye àwọn tó pera wọn ní ọ̀jọ̀gbọ́n tó ka ìwé ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tí wọn ò mọ ohun tí ẹ̀kọ́ yìí dá lé lórí. Wọn ò lè ṣe mọ́tò. Àìmọye àwọn ọ̀jọ̀gbọ́n tó ṣe ẹ̀kọ́ àti gbé ètò ọkọ̀ sílẹ̀, ṣùgbọ́n láì lè tú nǹkan kan nínú mọ́tò tàbí nínú ẹ̀rọ kẹ́rọ kankan. Ẹ̀kọ́ tí kò ní ìtànjẹ ni ẹ̀kọ́ tí a máa ní ní ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ wa á lè ronú dáradára, kì í ṣe àgbérùgbésọ̀ tí kò mú ìlọsíwájú báni. Àgbérùgbésọ̀ ó ní àwọn tó pera wọn ní ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Yorùbá, òun ni wọ́n kọ́, òun ní ètò ẹ̀kọ́ wọn dálé lórí, nítorí wípé ètò ẹ̀kọ́ àwọn amúnisìn ni. Àìmọye nǹkan ni wọn ò lè dá ṣe, ṣùgbọ́n tí ẹ bá béèrè ìbéèrè lọ́wọ́ wọn lẹ́nu, wọn á lè dá yín lóhùn, ṣùgbọ́n kí wọ́n wá ṣe é, wọn ò lè ṣe rárá, nítorí ìwà ìkà àti ìwà ọ̀dájú Àwọn amúnisìn òun ló fà á. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá kò ní fi ààyè fún ẹ̀kọ́ tí ó ń fi ẹ̀mí àti ìrònú ẹrú síni lórí. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá ni àkọ́kọ́. Èyí sì máa farahàn nínú gbogbo ètò ẹ̀kọ́ wa ní àìpẹ́ yìí. Nítorí ìdí èyí, ọmọ Yorùbá, ètò ẹ̀kọ́ tó péye, gbogbo àwọn àlàkalẹ̀ rẹ̀ ó ti wà nílẹ̀ jákèjádò ilẹ̀ Yorùbá. Ètò ẹ̀kọ́ wa kò ní sí ibi tí àwọn olùkọ́ ti ń daṣẹ́ sílẹ̀, kò ní sí ìdaṣẹ́sílẹ̀ àwọn olùkọ́ tàbí àwọn akẹ́kọ̀ọ́, kò ní sí wípé àìsanwó déédéé àwọn olùkọ́ ní ilẹ̀ Yorùbá. Àwọn olùkọ́ á máa gba owó tó tó owó, owó tó jọni lójú, owó tó fi yangàn ní àwùjọ. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ilẹ̀ Yorùbá, Ọlọ́run bùkún fún wa, ó jẹ́ orílẹ̀-èdè tó kún fún wàrà àti fún oyin. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde láti ṣe agbátẹrù òmìnira wa, nítorí wípé ilẹ̀ Yorùbá ó ti dúró. Democratic Republic of the Yorùbá ó ti dúró. Ẹ jẹ́ kí a dìde kí a ṣe agbátẹrù òmìnira wa.
Àṣé Haúsá-Fúlàní ní ọpọlọ ju àwọn tí wọ́n pera wọn ní ọba rádaràda àti àwọn elite àdánù ní ilẹ̀ Yorùbá. Ní kété tí Olódùmarè lo màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá láti ṣe ìkéde òmìnira orílẹ̀-èdè Yorùbá kúrò lára Nàìjíríà ní ogúnjọ́ oṣù Bélú 2022 ni àwọn Haúsá-Fúlàní ti gbé Nàìjíríà lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ BRICS. Ẹgbẹ́ BRICS yìí jẹ́ ẹgbẹ́ kan tó fẹ́ẹ́ dà bíi ẹgbẹ́ àjọ ìṣọ̀kan àgbáyé United Nations. Oríṣiríṣiì orílẹ̀-èdè ló sì wà nínú rẹ̀, èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ìpàdé wọn ní orílẹ̀-èdè Russia ní àìpẹ́ yìí. Tí ẹ bá sì wo bí wọ́n ṣe kọ orúkọ Nàìjíríà, ẹ ó rí i wípé èdè Haúsá ni wọ́n fi kọ ọ́. Wọn ò kọ ọ́ bí àwọn òyìnbó amúnisìn tí wọ́n dá Nàìjíríà sílẹ̀ ṣe máa ń kọ ọ́. Èyí túmọ̀ sí wípé àwọn Haúsá-Fúlàní yìí ti mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá ti kúrò lára Nàìjíríà. Ọmọ Yorùbá, ẹ̀rí ọ̀rọ̀ tí màmá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá máa ń sọ fún wa wípé orílẹ̀-èdè Yorùbá ti dúró, òun ni ẹ ti rí yìí o. Ṣùgbọ́n àwọn ọba àdánù àti àwọn elite aláìnílàákàyè tí Olódùmarè máa rọ òjò iná lé wọn lórí láìpẹ́ yìí ni wọ́n sì ń ṣe àtìlẹ́yìn fún àwọn ajẹgàba yìí láti wà lórí ilé wa. Nítorí náà, ọmọ Yorùbá, ẹ jẹ́ kí á dìde láti gbára wa. Kò sí nǹkan tó ń jẹ́ ọba mọ́ ní orílẹ̀-èdè DRY. Gẹ́gẹ́ bí màmá wa Ìyá Ògo Adúláwọ̀ ṣe máa ń sọ fún wa wípé orílẹ̀-èdè tó bá ti ń lo republic kò kí ń lọ́ba. Dígẹrẹwu, gbẹ̀wùdání, olè, ìkà, apanilẹ́kúnjayé ni àwọn tí wọ́n pera wọn lọ́ba rádaràda àti àwọn elite òfò jẹ́ ní ilẹ̀ Yorùbá. Àwọn ni wọ́n ń ta ìran Yorùbá fún àwọn àjòjì àti amúnisìn. Nítorí náà, ọmọ Yorùbá, ẹnikẹ́ni tó bá tún pera rẹ̀ lọ́ba ní orílẹ̀-èdè Yorùbá, ẹ kígbe olè lé wọn lórí. Kò sí nǹkan tó ń jẹ́ ọba mọ́ nílẹ̀ Yorùbá. Kí àwọn ọba aláyébàjẹ́ yìí gba ìlú àríremáṣe Nàìjíríà wọn lọ. Torí orílẹ̀-èdè Yorùbá ni wọ́n ń pè bí Democratic Republic of the Yorùbá DRY.
Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o.
A ò rí jù báyìí lọ lónìí. Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìrìn àjò ìran.
Lára àwọn àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tí a gbé yẹ̀wò lónìí ni ẹ̀kọ́ tó yàtọ̀ sí ti ẹrú.
Òye yé àwọn ará òkè ọya Nàìjíríà wípé ilẹ̀ Yorùbá kì í ṣe ara Nàìjíríà mọ́.
Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn Yorùbá.